Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ìgbọ́kànlé tí ó jẹ́ ohun èlò fún ìdàgbàsókè àpapọ̀ orílẹ̀-èdè, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ti òfin Islam láti ilé ẹ̀kọ́ gíga Ifáfitì tìlú Ìlọrin, Ọ̀jọ̀gbọ́n Abdulrazak Abdulmojid Alaro ni ó ṣàlàyé pé bí kò ṣe sí ìgbọ́kànlé tí ó tó ni ó fa àlàfo tó wà láàrin àwọn adarí àti àwọn èèyàn tí wọ́n ń darí nílẹ̀ Nàìjíríà. Ó ṣe àlàyé pé bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ní ọlẹ́dàá bùkún pẹ̀lú àwọn ohun èlò mèremère ti àwùjọ, ti ohun èlò àti ti àwọn èèyàn pàápàá, àìsí ìdàgbàsókè tí ó kúnná ni kò ṣẹ̀yìn bí kò ṣe sí ìgbọ́kànlé tí ó dára láàrin àjọṣepọ̀ tó wà láàrin àwọn adarí àti àwọn tí wọ́n ń darí. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni wá jẹ́jẹ̀ẹ́ pé òun kò ní já àwọn èèyàn ìpínlẹ̀ yìí kulẹ̀ látàrí bí wọ́n ṣe yàn án lẹ́ẹ̀kan sí i láti ṣe ìjọba lẹ́lẹ́ẹ̀kejì.
Báwo ló ṣe wá jẹ́ wípé ní Nàìjíríà gbogbo wa la fẹ́ kó jẹ́, bóyá Yorùbá ni Yorùbá fẹ́ kó jẹ́ president, àbí bóyá Mùsùlùmí fẹ́ kí Mùsùlùmí jẹ́ president, àbí Kìrìsìtẹ́nì fẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ president, pé gbogbo eléyìí ó taba ọwọ́ trust.
Níbi ètò náà ni wọ́n ti sọ̀rọ̀ rere nípa ti ìdí tí àwọn Mùsùlùmí fi gbọ́dọ̀ ṣe àmúlò àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú oṣù Ramadan lẹ́yìn tí oṣù náà bá ti parí tán, gẹ́gẹ́ bí òjíṣẹ́ ńlá Ànábì Muhammad ṣe ṣe àfilọ́lẹ̀ rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti gbàdúrà fún àṣeyọrí ìjọba tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ń ṣe. Wọ́n gbàdúrà fún ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà láì yọ àwùjọ àgbáyé sọ́tọ̀ níbi ètò náà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.